Aláròye máa wí o.
Ayédatiwa gbaṣẹ́ lọ́wọ́ àwọn kọmíṣánná lójijì. Àsìkò tá a wà yìí kì í ṣe èyí tó dára fún àwọn alábàáṣiṣẹ́pọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédatiwa, pẹ̀lú bí ọkùnrin ọmọ bíbí Ìlàjì ọ̀hún ṣe déédéé kéde ìyọninípò wọn lójijì, tó sì ní kí olúkúlùkù wọn máa gba ilé rẹ̀ lọ lẹ́yẹ òsọkà. Ìkéde yìí ló wáyé nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn fún gómìnà Ọ̀nàrẹ́bù Ebenezer Adéníyàn fi síta ní nǹkan bíi aago 1:30 ọ̀sán ọjọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kínní ọdún 2025 yìí. Adéníyàn nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn ní àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún gbọ́dọ̀ fipò wọn sílẹ̀ lọ́gán kí wọ́n sì jọ̀wọ́ gbogbo nǹkan ìní ìjọba tó wà níkàáwọ́ wọn kí wọ́n tó lọ. Ayédatiwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn kọmíṣánná ọ̀hún fún ìfọwọ́sowọ́pọ̀ wọn láàrin àsìkò tí àwọn fi jọ ṣiṣẹ́ pọ̀. Nínú àwọn kọmíṣánná 14 tí wọ́n wà nínú ìgbìmọ̀ àṣejọba ìpínlẹ̀ Ondo, àwọn méjì péré, ìyẹn kọmíṣánná fẹ́tò ìdájọ́ àti ti ìṣúná nìkan ló ní ọ̀rọ̀ ìyọninípò náà kò bá wí. Ó ní káwọn méjèèjì sì máa bá iṣẹ́ wọn lọ nítorí ipò wọn tí wọ́n dì mú kò ṣeé fi sílẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìgbìmọ̀ ọ̀hún, nínú èyí tí àwọn kọmíṣánná 12 àtàwọn olùdámọ̀ràn àgbà fún gómìnà wà, ni wọ́n fọwọ́ òsì júwe ilé fún lọ́jọ́ tó pé oṣù 9 gééré tí wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ gómìnà. Nítorí ọjọ́ 15 oṣù kẹrin ọdún tó kọjá ni wọ́n kéde orúkọ wọn gẹ́gẹ́ bí kọmíṣánná tuntun. Ọjọ́ 23 oṣù kejì ọdún 2025 yìí ní sáà olóògbé Rotimi Akeredolu tí Ayédatiwa gbàjọba lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2023 yóò parí. Ọjọ́ 24 oṣù kejì kan náà ni wọn yóò búra fún un láti bẹ̀rẹ̀ sáà tuntun fún ọdún 4 mìíràn. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.